SMC DAO jẹ́ ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ẹnikẹ́ni, èyí tí wọ́n ń fi ìmọ̀ nípa cryptocurrency kọ́ gbogbo ènìyàn. Nǹkan pàtàkì tí ó wà nípa cryptocurrency ni agbára tó fi fún àwọn èèyàn látàrí pé wọ́n lè ṣe ìdúnàdúrà láìsí alàgàtà kankan. Ẹ ṣé púpọ̀ láti darapọ̀ mọ́ SMC DAO. Ẹ lọ sí www.smcdao.com, kí ẹ register láti darapọ̀ mọ́ wa. Ẹ ṣé, ó dàbọ̀.
SMC has made crypto easy for everyone, including myself.